Ó mọ̀ wá lágbára. Alhaji Oríyọmí Hamzat jáde tán lórí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn gidi ni o. Lórí tani? Lórí gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Àlàó Akálà. Ṣẹ́yìn ti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹbí Akálà lọ́wọ́lọ́wọ́. Now, ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé àwọn ọmọ ń jà, wọ́n ń jà sógún, wọ́n wá gbéra wọn lọ sí ilé ẹjọ́. Ìkan nínú àwọn ọmọ tó jẹ́ àkọ́bí obìnrin former governor yẹn, Àlàó Akálà, ó ní kí wọ́n lọ wú òkú bàbá òun pa àwọn fẹ́ ṣe DNA test. Eléyìí ló wá mú Alhaji Oríyọmí Hamzat jáde láti tú àwọn nǹkan kan tó deep. Ah, ilé ayé kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, Ọlọ́run gbọ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ wo dídí governor, òun làwọn ọmọ tí ń jà yìí. Ṣùgbọ́n ohun tí mo fi mọ̀ọ́mọ̀ mú fọ́nrán yìí wá òní pé nínú ayé sẹ́ mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹja wá gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n tú, gbogbo àwọn nǹkan tẹ̀yìn òkàn tí ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, gbogbo àwọn ó jinlẹ̀, ó jinlẹ̀. Gbogbo sòbá káre fún Alhaji Oríyọmí Hamzat fún iṣẹ́ takuntakun yìí. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí, ẹ share, ẹ jẹ́ ó rìn gan kí gbogbo wa kájọ kọ́gbọ́n. Àní bá a bá sì ń bẹnu ayé sẹ́, a máa kọ́gbọ́n, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n tú. Ó lágbára o, ó lágbára gan-an ni.
Wọ́n ní bọ́ láyà kó o ṣèkà, tó o bá rántí ikú gáà kó o sòótọ́. Christopher Adébáyọ̀ Àlàó Akálà ní mẹ́rù bà mí. Mo rántí inú ọyẹ́, mo rántí inú ooru, mo rántí inú ọ̀gìnìtìn, mo rántí ọjọ́ ẹ̀gbẹlẹ̀, mo rántí ọjọ́ ẹ̀wọ́ tí Adébáyọ̀ ọmọ ìyá Aláró, ọjọ́ tí ó dòru dúdú bojú, tí ó dúró lójú ọ̀nà dọ́kọ̀ dúró, táwọn onímọ́tò, àwọn ọlọ́kọ̀ èrò àtọlọ́kọ̀ àdáni tí wọ́n fi lẹ́bùn, tí ó sì di ẹ̀bùn ọ̀hún ó dilé. Mo rántí ọjọ́ tó tẹ̀lé àwọn èèyàn ńlá láàrin ìlú tí ó gbébọn tẹ̀lé wọn. Mo rántí ọjọ́ tí wọ́n ó sùn tí Adébáyọ̀ Àlàó Akálà ò ní sùn, ọjọ́ tọ́mọ olówó ń jarunpá tádébáyọ̀ ò gbọ́dọ̀ fojú kun oorun nítorí àti tọ́jú ọmọ tiẹ̀ náà. Ọjọ́ tí sáré jìnnìjìnnì, tí bẹ́rí bíi kétí ẹ̀ ó jábọ́, tí jansẹ̀ mọ́lẹ̀ bíi kẹsẹ̀ ó fòyọ. Ó ṣiṣẹ́ ajé títí. Adébáyọ̀ padà wá dolóṣèlú nígbẹ̀yìngbẹ̀yìn. Ẹ̀yìn tákàlà dolóṣèlú tán kọ́ o, ó tiẹ̀ sàwọn kan kó tó dalága ìjọba àbílẹ̀. Mo mọ talága ìjọba àbílẹ̀ l'Ógbómọ̀ṣọ́ kó tó padà digbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò pẹ́ kò jìnnà tí bàbá Rashidi Ládọjà wọlé tán tó ń ṣèjọba, tákàlà náà sì ń tẹ̀lé gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Ọ̀rọ̀ yìí bìrí, ìjà Adédìbú àràràn bọ́ǹbù lọ́wọ́. Wọ́n rí ìrànlọ́wọ́ ìjọba òkè látọ̀dọ̀ Ọbásanjọ́, wọ́n gbọ́n Rashidi yọ. Kí ni wọ́n gbọ́n bàbá Ládọjà kúrò nípò sí? Ní Akálà dọ̀bálẹ̀ wọ̀ nígbò ó dé Mọ̀lété. Bí wọ́n ṣe ń búra fún tán nílé ìjọba, ó ní Mọ̀lété yá. Ẹ wá rántí adúrú ẹni ó soríire. Ṣé ẹ lè gbàgbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tọ́nà rẹ̀ là? Ẹni tí ń wáṣẹ́ tá a fún níṣẹ́, ẹni tí ò rí jẹ tẹ́lẹ̀ tó dẹni tí ń jẹ ṣẹ́kù. Mo mọ ẹni ó parí ilé alájà méjì láàrin oṣù 2 nínú ìjọba Adébáyọ̀ Àlàó Akálà tí ò sì ralẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dáa fún lọ́ràn yìí. Abarapá ti gbogbo ayé ọ̀kùnrùn tara ẹnìkan. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n dá bàbá Ládọjà padà. Wọ́n ní kí Rashidi ó parí ìjọba rẹ̀ títí ń ṣe é bọ̀ tẹ́lẹ̀. Ó béèrè oṣù 11 tí Lákàlà lò. Wọ́n ní wọ́n jọ ní mandate ni, igbákejì ẹ̀ ni wọ́n jọ dìbò fún wọn ni. Wọ́n tún wá tún bòdì nígbà tí wọ́n parí ìjọba àtàkọ́kọ́ o. Lákàlà bá tún wọlé o. Àlàó Akálà sì ṣèjọba. Àyàwó fẹ́rú.
Àyàwó fọmọ, atọ́jú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́ràn yìí. Adébáyọ̀ Àlàó Akálà. Ọjọ́ ń kó fura pé Ìbàdàn gba ti Ládọjà púpọ̀. Àwọn kan sì ń bínú pé kò jẹ́ Ràṣídì ó ṣèjọba. Ńlọba fowó kó wọn mọ́ra. Ó di bùjẹ́bùdànù. Láyé bá yórúkọ ẹ̀ padà, lọ́ba di ATM. Bàbá tẹwótẹwó. Adébáyọ̀ Àlàó Akálà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè gbàgbé ìjọba Adébáyọ̀ Àlàó Akálà. Ó sọ̀pọ̀lọpọ̀ èèyàn dolóṣèlú. Ó táyé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe. Akálà kì í wẹ̀yìn wò bọ́ bá fẹ́ ṣe ọ́ láàánú. Kíákíá ìní ṣe ọ́ lóore. Akálà ṣèjọba. Akálà gbìyànjú. Òṣèlú yí padà. Akálà tún bọ́nà míì lọ. Oríṣiríṣi ẹgbẹ́ ló tún ṣe o. Ṣùgbọ́n Adébáyọ̀ Àlàó Akálà ó padà kú o. Ó kọ́lé rẹpẹtẹ. Ó ní mọ́tò tí ò lóǹkà. Ó bímọ. Ó sì sáyé. Ọ̀ráyé wá ọ̀ráyé lò ó sì ráyé ṣe. Akálà ṣe dáadáa. Ìyèpẹ̀ Ògbómọ̀ṣọ́ ò jẹ́ gbàgbé Akálà láéláé. Bá fẹ́fẹ́ Ògbómọ̀ṣọ́ tó bá ní takálà báwo, afẹ́fẹ́ ọ̀hún ò ṣe é re. Òòrùn Ògbómọ̀ṣọ́ tó bá ràn kò yẹ kó dálé Àlàó Akálà sí, torí pé Akálà sọ Ògbómọ̀ṣọ́ lórúkọ rẹ̀. Lẹ́yìn Akíntọ́lá, bàbá Lámilámi, Adégòkè, Ọládòkè Akíntọ́lá tó ṣe bẹbẹ lÓgbómọ̀ṣọ́, Àlàó Akálà ló tún kàn, ẹni ẹ bá rí ẹbí. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí. Àní ṣé ẹ ti rà bọn? Ṣé ẹ ti kó àwọn tí wọ́n mọ̀ bá yín náà yàn jọ? Àwọn tí wọ́n mọ̀ dà lúrú, ṣé ẹ ti kó wọn jọ? Àwọn tí wọ́n frustrate aráàlú débi wípé ẹ̀rí jẹ́ kí bò wọn ó jẹ́ kíkà, ṣé ẹ ti rí wọn kó jọ? Ṣé ẹ ti parí gbogbo ètò? Ṣé ká ẹ lè ṣe gómìnà náà ni? Ẹ ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ ṣe. Kódà bẹ́ẹ̀ fẹ́ lé gbogbo èèyàn kúrò díẹ̀ kó kẹ̀yìn nìkan, wọ́n lè jẹ́ kẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n ẹni ó gbégi léjìká tẹ̀yìn lójú o, kékeré ní tiwájú. Kódà bó o gbégi lérí, tẹ̀yìn lójú, kékeré ní tiwájú. Ọmọlolú Olúnlọ́yọ̀ ń kọ́. Ọmọlolú Olúnlọ́yọ̀ ń kọ́. Ọmọ wa ni ẹjẹ́ ó ṣe. Pàṣán tẹ́ẹ́rẹ́ tí wọ́n fi lé Bọ́lá Ìgè kúrò nípò, tí wọ́n fi fi etí ń jẹ́ láyípo, tí wọ́n fi hàn bàbá oníbàbá. Ọmọlolú wọlé, ó sì ń ṣèjọba tiẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Mo rántí ìwádìí tí wọ́n fi bi Ọmọlolú léèrè ọ̀rọ̀ tó lẹ́ni ó bá ṣèjọba fóṣù 6 péré àbóṣù 3 tó ní ò lè tòsí mọ́. Bàbá ti lọ láìpẹ́ yìí o, a fẹ́ ṣe wake up wọn. Ẹ̀yin àgbà òṣèlú, èyí tẹ́ ẹ jẹ́ gómìnà lẹ́yìn Ọmọlolú àti lẹ́yìn Ọmọlolú àti lẹ́yìn Ọmọlolú ń gbọ́ wà láyé. Sọ̀rọ̀ tí bàbá sọ, ṣé wọn ò padà kó jẹ́ kí wọ́n tó lọ? Ṣé bó ṣe dùn náà ni nígbà wọ́n wà ń pò kò ró hàn hàn rárá tí wọ́n fi lọ bọ́ba tó ní wọ́n? Ẹ̀yin ni kẹ́ ẹ dáhùn béèrè yẹn, toró lè mọ̀ yé mi tààrà. Ẹ̀yin aráàlú, ẹ̀yin kọ́ lẹ lọ̀rọ̀ eléyìí o. Àwọn tó fẹ́ díje dupò lónìí. Ẹ̀rù ń bà mí. Ìròyìn tí mo rí láàárọ̀ yìí ò sì ròyìn ìdùnnú rárá. Mo dá sunkún.
Ìgbà tí mo rántí ìgbìyànjú mi, tí mo rántí ìlàkàkà mi lórí kí là á fi ilẹ̀ dọ́mọ, lórí bọ́mọ ẹni ṣe é rógún ẹni jẹ, lórí bọ́mọ ẹni ṣe é rí ṣòkòtò ẹni wọ̀ bá bá pẹ̀yìn dà, sógún ọ̀hún ọ̀wá ní padà làwọn lóògùn, ṣé ṣòkòtò ọ̀hún ò ní padà sò wọ́n nídìí? Kí lè tá a kọ́ dọmọ kó mọ́ dègún, kọ́kọ́ tá a rà dọmọ kó mọ́ padà di kàyàkàyà. Adébáyọ̀ Àlàó Akálà, ó mà ṣe o, iná wa dilẹ̀ lẹ́yìn àsùnsùnjẹ. Kánú ọmọ Akálà wa lọ ilé ẹjọ́, wọ́n ní wọn ò ríjà parí látìgbà tí wọ́n ti sìnkú Akálà. Ó wá lọ ilé ẹjọ́, ó wá gba ilé ẹjọ́ lọ, wọ́n á ní kí wọ́n wú òkú bàbá àwọn, kí wọ́n wá ṣe DNA test. Ó ní kí Akálà ọmọ sinmi, ó ní kọ́mọ ìyá aláró ọmọ sùn, tí bá ń sùn kí wọ́n jí. Mo ní nítorí kíni? Wọ́n ní nítorí ogún ẹ̀ tó fi ilẹ̀ náà ni, nítorí ilé tó fàágùn kọ́, nítorí ọrọ̀ tó kó jọ kó tó lọ, kí wọ́n jí kó má sùn ní kòtò, kí wọ́n fọ́ gbogbo táìsì tí wọ́n fi ṣe ilé ìkẹyìn rẹ̀ lọ́ṣọ̀ọ́, kí wọ́n tún wú jáde ní bọ̀rọ̀ gidi, kí wọ́n wá gbé òkú Akálà gẹ̀gẹ̀gẹ̀. Tó bá ṣe yín ni wọ́n bá kí wọ́n kó, bí wọ́n bá run orí ẹ̀ ń bẹ̀ kí wọ́n kó, bó ṣe gun ni wọ́n fá tí wọ́n bá kí wọ́n lọ lúbúlúbú, bí wọ́n bá sì bá ẹran kí wọ́n padà gé, kí wọ́n wá gbé lọ laboratory, kí wọ́n lọ rèé jọ́, kí wọ́n wo kẹ́míkà tí ń bẹ ń bẹ̀, kí wọ́n wò bóyá ó bá tara àwọn ọmọ méjèèjì mu. Nítorí kíni oje? Wọ́n nítorí ilé ńlá rẹ̀ tó kọ́, ó láwọn ẹ́stéètì ńlá kan, wọ́n ní ló dìjà ń gbà Akálà kú tán. Wọ́n ní wọ́n pọ́ ní owó ńlá ní báǹkì tilẹ̀ yìí àti tòkè òkun, níbi tí wọ́n ti rí náírà, dọ́là àti pound sterling. Wọ́n ní nítorí eléyìí, Akálà ò gbọ́dọ̀ sun àsùnfojú léerun. Wọ́n ní kí wọ́n jí Akálà bí bá ń sùn lọ́wọ́. Wọ́n ní tí wọ́n bá ń kẹ́ lọ́wọ́ kí wọ́n ní wọ́n dọ́wọ́ kẹ́ ẹ̀ dúró ná. Wọ́n ní nítorí pé àwọn ọmọ ń jà sí tó fi ilẹ̀ lẹ́yìn tó ti lọ. Ó mà ṣe o. Ah! Inú mi bàjẹ́. Inú mi bàjẹ́. Ṣé torí tá a fi ń sáré ọ̀nà rèé? Rántí àdúrà àwọn tẹ́ ń pa tẹ́ ẹ bá fẹ́ dépò. Ẹ rántí bẹ́ẹ̀ mi èèyàn ò ṣe jọ yín lójú. Ẹ rántí mẹ̀kúnnù tẹ́ fìyà jẹ ńgbẹ́ bá wà ń pò. Ẹ rántí òkè tẹ́ sùn tẹ́ ẹ̀ ní rántí pẹ́ sọ̀kalẹ̀ mọ́. Ẹ rántí bẹ́ẹ̀ sì máa tẹ mẹ̀kúnnù bàṣubàṣu tẹ́ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ẹ rántí bí ìgbé ayé ìdẹ̀rùn mẹ̀kúnnù ṣe jọ yín lójú. Ẹ rántí owó ẹlẹ́bi tẹ́ ẹ kó fáláre. Ẹ rántí owó tó yẹ kí ìlú kó jẹ́ tìlú tẹ́ ẹ fi kó dúkìá nìkan jọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń kó dúkìá jọ lọ́wọ́ báyìí, àtẹ̀yin tẹ́ ń pé tó bá gbà lẹ́fun àfi dandan lákẹ́ dépò. Àgbégilérí tẹ̀yìn lójú o. Torí ẹ̀ dépò náà, gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe ń bẹ̀ ẹ́ ṣe. Tẹ́ bá sí tán kọ́ ẹ kú ń bẹ̀. Tẹ́ bá kú ń bẹ̀ tán ẹ padà lọ. Yóò wá kù yín, yóò kẹ́yìn yín. Wọ́n nílé ọ̀hún pọ̀ púpọ̀. Wọ́n lówó ọ̀hún pọ̀ púpọ̀. Wọ́n ní dúkìá ọ̀hún ó yà kàbùtẹ̀rì. Ilé ayé ilé asán. Àfọwọ́bà fílẹ̀ lásán lásán. Fẹ́ digbá, mo fẹ́ dàwó. Mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n. Mo fẹ́ di kòkò bàbá àsáàsùn. Mo fẹ́ máa bọ̀ kílẹ̀ ọ̀rọ̀. Èmi mo fẹ́ kí wọ́n máa pè. Ìfẹ́ ó yẹ lòmíì mọ́ jù mí lọ. Ìdí iṣẹ́ tí mò ń ṣe èmi nìkan náà ni. Vanity upon vanity. Ilé ayé tó ti tán ká tó sọ pé ó tán. Ah! Àìláròjinlẹ̀ ọmọ ẹ̀dá ìmọ̀ pọ̀ fà.
Ó mọ̀ lágbára o. Ẹ̀mí tí ò ní dọ̀la tí ń dóṣù 6. Ìwọ tó mọ̀gbà tó kú tó sì ní wọ́n lọ pẹ́ nìkan. Bí ó léèrè wọ́n nítorí kíni? Ó nítorí pé ẹjọ́ ń dupò. Ẹjẹ́ ọ wọlé. Òun lọ́lọ́run yàn nìyẹn. Bọ́lá sì ṣe yàn kọ́ wọlé òun, iná lọ́lọ́run yan ìyà tí àdánwò ọ̀yàn tí ní tí ọmọ rán ọ̀yàn tí wàhálà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀yàn tí. Tọ́lọ́run ò bá jẹ́ ọ wọlé kọ yẹn wàhálà tí ọ́ nù. Torí pé wàhálà tí ó wà fẹ́ni ó dìbò wọlé yàtọ̀ sí èyí tí ó wà fẹ́ni tí ò dìbò wọlé. Ìgbà tẹ́ ẹ bá ń fẹ́ni tí ò dìbò wọlé ṣe yẹ̀yẹ́, ìgbà náà lẹni tó dìbò wọlé ń rẹ́rìn-ín, ṣùgbọ́n yẹ̀yẹ́ náà lẹ́ padà fẹ́ni tó dìbò wọlé ṣe lẹ́gbẹ̀yìngbẹ̀yìn. Kó lọ́n kó ṣàánú wa. Ó mà ṣe o. Wọ́n lọ sìnkú kan ní ṣọ́ọ̀ṣì wa. Ṣọ́ọ̀ṣì Àpàpá là ń lò lábàá wa. Tí wọ́n bá lọ ta kété bíi ṣọ́ọ̀ṣì oko, èébú yẹn ṣe èébú tí ń gbọ́ rí. Ṣọ́ọ̀ṣì Àpàpá ta kété sábúlé, ṣùgbọ́n náà ṣàgbà ni. A lọ sìn ìyá kan bẹ̀. Bàbá olófin ńgbà wọ́n kú, ibẹ̀ la gbé wọn lọ. Wọ́n wá rántí orin tí pásítọ̀ wọn kọ, kò tètè yé mi. Ṣùgbọ́n mo jọ́mọ tí máa béèrè ọ̀rọ̀ púpọ̀ ńgbà kékeré mi, inú jẹ́ ó padà yé mi. Ó ní ẹsẹ̀ mẹ́fà péré ni, ẹsẹ̀ mẹ́fà péré ni o, gbogbo ìlà ìlò ọmọ ẹ̀dá láyé, ẹsẹ̀ mẹ́fà péré ni o. Gbogbo ìlà ìlò àlà àlù àdòkè àdìtọ̀hún fún ọmọ ẹ̀dá nílé ayé, ẹsẹ̀ mẹ́fà péré ni. Èyí tó wúlò fún wa là ń sá fún, èyí tí ó di wàhálà sí wa lọ́rùn là ń dì mọ́yà, là ń dì mọ́yà. Àkọlé ogún, ara mọ́tò 30, ilé wa pọ̀ tá a ti pa, a sì ráwọn tó ń sùn ta. Àkọlé tó pọ̀, àwọn kan sì ń sùn ta, a sì ń rí wọn, ṣùgbọ́n kò kàn wá. Ẹlẹ́ẹ̀lẹ́ táyé lọ́rùn, ẹlẹ́ẹ̀lẹ́ ran gbogbo èèyàn lọ́wọ́ tán. Mélòó ló ti ràn lọ́wọ́ o? Gbogbo ayé ló fi kọ́lé tán, gbogbo ayé ló fi ní bísínẹ́sì tán, gbogbo báǹkì ló lówó sí, tí ó di wàhálà lẹ́yìn rẹ̀. I keep wondering what level of callousness, what level of hatred, what level of greediness n ló lè mú àwọn ọmọ, n ló lè mú ọmọ olóògbé Christopher Adébáyọ̀ Àlàó Akálà sọ pé kí wọ́n wú òkú bàbá àwọn, àwọn fẹ́ ṣe DNA test. Kán jí tó bá sùn lọ́wọ́, àwọn fẹ́ ṣe DNA test. Tó bá ṣe èmi ni ọmọ irú bàbá àwọn, màá ní mo yọ̀ǹda gbogbo ogún. Èyí tán bá fún mi bẹ̀ gan tí mò ń lò lọ́wọ́, màá dà padà. Màá ní mi ò, nítorí ogún tó fi lẹ̀, nítorí ẹ́stéètì ńlá kan tó ní, nítorí àwọn owó tó ní ní báńkì, ní náírà, dọ́là, pound sterling, euro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò lè náwó mọ́ bí ó wà o, kò lè gbélé mọ́ bí ó wà o, kò lè gún mọ́tò mọ́ bí ó wà o. Ayé mà le o. Ẹ lọ kó banjọ, ẹ yín mú sí mi, ẹ sọ pé ìranù mò ń sọ. Ẹ̀yin náà bẹ́ẹ̀ bá fẹ́ débẹ̀, tọ́lọ́run bá ti lẹ́ẹ̀ débẹ̀, ẹ̀ débẹ̀. Tọ́lọ́run bá lẹ́ẹ̀ ní débẹ̀, ẹ̀ ní débẹ̀ o. Bẹ́ẹ̀ pa gbogbo ayé tán, kẹ́ ẹ pa gbogbo ayé tán, kọ́ kẹ́yìn nìkan, kó jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀ dìbò fúnra yín, ẹ̀yin lẹ́ẹ̀ kàbò fúnra yín, ẹ̀yin lẹ́ẹ̀ kéde ìbò fúnra yín, ẹ̀yin lẹ́ẹ̀ búra, ẹ̀yin lẹ́ẹ̀ kéde ara yín fúnra yín, ẹ̀yin lẹ́ẹ̀ jubiléètì fúnra yín, ẹ̀yin lẹ́ẹ̀ búra fúnra yín, ẹ̀yin lẹ́ẹ̀ tún ṣèjọba lórí ara yín. Tọ́lọ́run bá ní kò tán ní bó ṣe rọrùn tó lójú yín, tó bá lẹ́ẹ̀ ní débẹ̀, ẹ̀ ní débẹ̀. Tó bá lẹ́ẹ̀ ní débẹ̀, ẹ̀ ní débẹ̀. Ẹ yé dẹ́rù kíní náà bá arúgbó. Àwa gbọ́ Ọlọ́run yé, ẹ̀rù Ọlọ́run bà wá. Ah! Ah! Ọlọ́run ò ṣàánú wa o. Jẹ́ ká ní ẹ̀mí, ká túbọ̀ ní ẹ̀mí mímọ rírì rẹ̀.
Ká gbọ́ àgbọ́yé àwọn òfin rẹ nínú ìwé rẹ. Ká gbọ́ àgbọ́yé àwọn òfin rẹ nínú ìwé rẹ. Ọlọ́run, lé wa jìnnà sí ìfẹ́ ayé tí múni kọsẹ̀ lọ́dọ̀ rẹ. Gbé wa súnmọ́ ìfẹ́ rẹ tí múni yege lọ́dọ̀ rẹ. A bẹ̀ ọ́, ṣàánú wa, tò wá mọ́ àwọn ẹni rẹ tí wọ́n ń bọ̀wọ̀ fún àṣẹ rẹ. Ọlọ́run, lé wa jìnnà sí àwọn ẹni ibi tí wọ́n ń pe òfin rẹ ní irọ́, tí wọ́n ń tàkìtì ìpàkọ́ sí àṣẹ rẹ. Ọlọ́run, kó wa yọ lọ́wọ́ àwọn ìkà ẹ̀dá tí wọ́n nígbàgbọ́ nínú bọ́ọ̀bá ọpá bọ́ọ̀bá ọbù lẹ́sẹ̀. Ọlọ́run, gbé wa lékè wọn, àwọn alábòsí ẹ̀dá, àwọn sọ̀bẹ́sẹ̀lú, àwọn asọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Ọlọ́run, fi hàn wá ìyàtọ̀ láàrin ọ̀tá àti ọ̀rẹ́, ká lè mọ ibi tá a gbégbá wa sí, káyé máa fọ̀rẹ́ ṣọ̀tá, ká sì yé máa fi ọ̀tá ṣọ̀rẹ́. Ọlọ́run, túbọ̀ fi yé wa ọ̀nà tó oníkátọ̀ tí ó jẹ́ ọ̀nà tó tọ́ tá a fi gúnlẹ̀ rere lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run, fi yé wa o, tọ́ wa sọ́nà, ṣí gàgà ojú wa láti rí ìyàtọ̀ láàrin ọ̀nà tó dàbí ọ̀nà ṣùgbọ́n tó jẹ́ pé igbó ni, kí o sì fẹsẹ̀ wa lé ọ̀nà tá a fi gúnlẹ̀ ayọ̀. Ọlọ́run, gbogbo ibi tó o bá gbé wa sí, mọ́ gbà wá lágbé àwọn àṣẹ rẹ̀, èyí tí yóò jẹ́ kí a gúnlẹ̀ ayọ̀, tí yóò jẹ́ kí ojú wa dáa, tí ó sì tún jẹ́ kí ẹ̀yìn wa dára. Lẹ́yìn gbogbo eléyìí, Ọlọ́run, àwa fira wálẹ̀ fún ìfẹ́ rẹ àti àṣẹ rẹ àti ìtọ́sọ́nà rẹ gẹ́gẹ́ bí o ṣe rán wa sí ọmọnìyàn. A sì ṣetán láti tẹ̀síwájú nínú iṣẹ́ ọmọnìyàn tá à ń jẹ́, láì fepo bọyọ̀, láì sì kúò lójú òpó tó fẹsẹ̀ wálé. Ẹni tó tẹ tàkúté tó lanu fún un, gbogbo ẹni tó tọ ọ̀nà tó, gbogbo ẹni tó tọ ọ̀nà tó rí ọ̀nà tọ̀, gbogbo ẹni tí ojú òpó rẹ̀ tọ́ láyé, ẹ jẹ́ á máa rántí pé yóò tán lọ́jọ́ kan o. Ká má di ìdìkudì mẹ́rù wa, èyí tí ó já jẹ̀ka níwájú ọba tó ní wá. Wọ́n ti pèrun, mò ń rè kírun. Ẹ ṣeun.